Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbà. Kápolówó ọjà, kájẹ́ òkú kájẹ́ o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbà. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Ǹjẹ́ ká máa kí n káàbọ̀ sí orí àkótún ètò yín, ètò wa tá a pè ní People's Opinion. Ìyẹn ni pé èrò ọkàn àwọn èèyàn tí wọ́n ti fi ránṣẹ́ sí wa látàrí gbogbo àwọn programs tá a ti ṣe sẹ́yìn. Ó lè jẹ́ eléyìí tá a ṣe lénìí, ó dẹ̀ lè jẹ́ àwọn tá a ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n aláyọ̀ láti sọ fún yín pé ní abala yìí, nǹkan tí a máa ń gbéyẹ̀wò ń bẹ̀ òun náà ni èrò ọkàn tí àwọn èèyàn fi ránṣẹ́ sí wa wípé ókè o, lórí ọ̀rọ̀ báyìí tẹ́ ṣe wájú Hamzat, nǹkan báyìí, nǹkan báyìí làwa náà rò ó. Ṣe rí nǹkan tí oníkálukú rò yẹn, tí wọ́n bá ti fi ṣọwọ́ sí wa, bẹ́ẹ̀ làwa náà ń play ẹ̀ jáde lórí People's Opinion. Nǹkan tí ètò yìí gangan, nǹkan tó dúró fún nìyẹn. Gẹ́gẹ́ bí ṣe wa àti pé bá a ṣe máa ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, bẹ́ẹ̀ náà la tún ṣe máa ṣe lénìí. Ṣùgbọ́n kó tó di pé bóyá a máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká kọjá lọ sí iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Mo sọ fún yín pé iléeṣẹ́ yìí, kò sí nǹkan tó ń ṣe mẹ́kúndé kọjá wípé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sórílẹ̀‐èdè Saudi Arabia, bóyá tó fẹ́ lọ ṣiṣẹ́ hajj abẹ́ tó fẹ́ lọ ṣiṣẹ́ umrah, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ jẹ́ aláàjì tuntun, aláàjà tuntun tẹ́ ń gbèrò láti lọ sí orílẹ̀‐èdè Saudi Arabia ní dédé àsìkò yìí. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, wọ́n ti wà lẹ̀ ṣẹpẹ́ṣẹpẹ́ fún yín. Orílẹ̀-èdè Canada ní head office wọn wà, but wọ́n ní branches káàkiri Nàìjíríà. Tí ẹ̀yin náà bá wà rò wípé ẹ fẹ́ bá wọn lọ sí hajj ọdún 2024 àbí ẹ fẹ́ ṣe umrah pẹ̀lú wọn, ẹ gbìyànjú kí ẹ pè wọ́n lẹ́yìn ìgbà tá a bá ti gbọ́ ìpolówó ọjà wọn tán. Ẹ má lọ kó sọ́wọ́ àwọn alálàájì tó jẹ́ pé wọ́n máa gbà yín. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká gbọ́ ìpolówó wọn, lẹ́yìn ìpolówó ká wá tẹ̀síwájú lórí ètò. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ìrìn àjò ìrọ̀rùn ló jẹ́ fún gbogbo alálàájì, especially gbogbo àwọn tó bá tẹ̀lé wọn níléeṣẹ́ Kiblatain. Ẹ wá gba fóònù nọ́mbà tó jẹ́ pé tẹ́ bá pè é, ọ̀dọ̀ ọ̀gá àgbà tó níléeṣẹ́ Kiblatain gangan ló máa lọ: +1 780 680 2184, +1 780 680 2184. Lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Ẹ ṣé gan ni.
Now, ẹ wá jẹ́ kí á tẹ̀síwájú lórí àwọn voice tí àwọn èèyàn ti fi ránṣẹ́ sí wa. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé èrò ọkàn oníkálukú bí wọ́n ṣe máa fi ránṣẹ́ ní gbogbo ìgbà náà nìyẹn. Gẹ́gẹ́ bá a dẹ̀ ṣe máa ń play bẹ́ẹ̀ náà látúnṣe máa ṣe ní alẹ́ yìí, nítorí pé oníkálukú pẹ̀lú èrò ọkàn títí ẹ̀, oníkálukú pẹ̀lú ojú tó fi ń rí ọ̀rọ̀. Apá abúlé bá tiẹ̀ ti mú ok, ẹ jẹ́ àgbà báyìí, ẹ jẹ́ ká gbà báyìí.
Hello, Alhaji Hamzat Quadri. A máa kú weekend o, a kú òpin ọ̀sẹ̀, a kú gbogbo ìgbà wa o. Mo ṣẹ̀ fẹ́ dá sí ọ̀rọ̀ tán ní bàbá Mohbad tán ní ṣé ó yẹ kó máa kọ orin. Ṣé wọ́n fẹ́ kí bàbá yẹn, wọ́n fẹ́ kó lọ kú dànù ní àbí? Tí bàbá yẹn ò bá kọ orin, ṣé wọ́n fẹ́ kó kàn máa ronú káàkiri, kó dẹ̀ máa tọrọ owó káàkiri orí Facebook? Ṣe rí àwa ọmọ Yorùbá yìí gan-an, ẹnu wa lọ̀fà, ẹnu wa lòjè, ẹnu wa lọ̀fà, ẹnu wa lòjè. Ẹnu tán máa fi padé gùn náà náà tún fi padé ògún. Ọ̀rọ̀ wọn sún mi o, ọ̀rọ̀ wọn sún mi. Bí bàbá yẹn bí òṣìṣẹ́ náà báyìí, àwọn náà ló ń rojọ́ kiri pé ogún Mohbad ló ń pariwo lé lórí tó fẹ́ jogún ọmọ ẹ̀. Bẹ́ẹ̀ ọ̀tọ̀ nìkan tí bàbá ń rò pé òun fẹ́ mọ ẹni tó pa ọmọ òun, àti pé ọ̀rọ̀ tí bàbá dẹ̀ ń gbọ́ nípa ọ̀rọ̀ Liam ló fi sọ pé dandan dandan pé kí Wùmí kó lọ ṣe DNA test ọmọ. Kì í sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ogún pé bàbá fẹ́ jẹ ogún ló ṣe sọ pé kí Wùmí lọ ṣe DNA test. Ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá ó sún mi o, ó sún mi gan ni. Kí ló dé gan náà? Kí ló dé? Kò sẹ́ni tó mọ̀ ọ́n ṣe lójú wọn rí, àwọn fúnra wọn ò dẹ̀ ṣe tí wọ́n kárí. Ṣé wọ́n fẹ́ sọ bàbá yẹn di doníbàràkà kó máa gbégbá bára kiri orí Facebook ni? Láyé kò lè gbọ́ kí bàbá máa kọrin ẹ̀. Ìmọ́lẹ̀ gan ti kó sínú bàbá ẹ̀. Mohbad ó ti kó wọnú bàbá ẹ̀ kó máa kọrin pé òun ò fẹ́ kọ́kọ́ gbàgbé òun. Bẹ́ẹ̀ ni kó máa kọ́ ní ti ọ̀rọ̀ ọba Ẹlẹ́gùṣì ní tiẹ̀. Ọba yẹ̀yẹ́ mà ní ọba Ẹlẹ́gùṣì, ọba tọ́ọ̀gì, ọba tọ́ọ̀gì gidi ní kì í ṣe ọba gidi nílẹ̀ Yorùbá. Ṣebí àwọn ọba Tinubu ni, kì í ọba tọ́ọ̀gì ni. Wọ́n ròyìn iṣẹ́ tó ṣe ń gbalẹ̀ lọ́wọ́ onílẹ̀ ní ládùúgbò bí táná fi jọba sí, tó tún máa pa wọ́n kú lórí tó tún máa pa onílẹ̀ kú. Wọ́n ròyìn. So èèyàn ò ṣọba o, kì í ṣọba. Tó bá wù kó bọ́ síta kó jẹ́wọ́ pé ọmọ òun ló bí Liam. Tó bá dẹ̀ wù kó máa bọ́ síta, àmọ́ pé ojú ló ń tì í, ojú ló ń tì ọba Ẹlẹ́gùṣì, kò lè jáde síta sọ̀rọ̀. Tó bá jẹ́ pọ̀rọ̀ Mohbad ò lakú lọ nísìnyí báyìí ẹ̀, ó lè jáde síta. Bẹ̀tìgbà tọ̀rọ̀ Mohbad tó ti lọ kú lọ, òun ò lè jẹ́ kó jáde síta. Ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá lórí ọ̀rọ̀ bàbá Mohbad, orin tó kọ fún wọn ni pé ẹnu wọn lọ fà, ẹnu wọn ló jẹ́ o, a ò bẹ́ lẹ́nu méjì ṣeré mọ́ọ̀dún mọ́ jiyọ̀ o, ẹnu wọn lọ fà, ẹnu wọn ló jẹ́ o. Ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá nìyẹn. Ẹlẹ́nu méjì bíi tèrú kùkù ni wọ́n, ó ga lára wọn. Kán jáwọ́, kán já ìkànnà wọn, kán já ìkànnà wọn lẹ́yìn bàbá oníbàbá ẹ̀, kán já ìkànnà wọn. Ìyá Mohbad ní tiẹ̀ pẹ̀lẹ́ o, obìnrin burúkú, obìnrin rédèédé, obìnrin játijàti. Àmọ́ ẹ̀kan tá a gbẹ̀yìn ẹ ní tiẹ̀, kó máa ṣe nìṣó, kó máa ṣe nìṣó o. Èrè mi bọ̀ kánkán láti san fóníkálùkùkù pẹ̀lú iṣẹ́ ọwọ́ ẹ̀, òun lọ́lọ́run sọ. Ẹ jọ̀ọ́ Aláàjì, ẹ bá wa fọ sọ fún lọ́ọ̀yà Mohbad kán gbègbèsè lórí ọ̀rọ̀ fóònù tí tọmọ ẹ̀ ń pariwo tó ń béèrè lọ́wọ́ Wùmí pé ìkejì fóònù dà kó tó kú. Kán gbègbèsè lórí ẹ̀. Gbogbo ọ̀nà táṣírí lè fi tú ní gbogbo wọ̀nyí. Àmọ́ pé àṣírí ti ń tú, àṣírí wọn á dẹ̀ túbọ̀ máa tú ni. Ní ti ọ̀rọ̀ Spending, bí Spending ò ṣe sọ̀rọ̀ yẹn náà, ó dáa, ó dáa, ṣùgbọ́n kọ́lọ́n kó wọnú gbogbo wọn lọ, àti Prime Boy àti Spending, Kán sọ gbogbo nǹkan tó bá ti wà tán mọ̀ nímọ̀ nǹkan tó ṣokùnfà ikú Mohbad, kán lè sọ ní coroner inquest nígbà tí tán bá tó tàsìkò bá tó tán bá òkun bẹ̀. Ẹ ṣé, mo tún sọ ilé iná, mo dánu dúró. Ẹ ṣé o, ẹ kú gbogbo gbà wá o. Ẹ bá mi kí gbogbo ilé o, kẹ bá mi kí Àdùfẹ́ Akéwì o àti Jídé Bàjẹ́ àti ìkejì ẹ̀ náà o. Kítẹ̀ lórúkọ wọn gan mo tó dà pé ẹ ṣáà bá mi kí wọn, ẹ bá mi kí o, ẹ bá mi kí àwọn mẹ́tẹ̀ẹ̀ta wàrò mẹ́ta tí ò ń dọbẹ̀ sínú. Ó dìgbà kan náà, ó dà.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, kájẹ́ òkú bàjẹ́ o.
Hello, Alhaji.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
Ẹ kálẹ́. Ẹ kú ètò yìí.
Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti.
Kó lè dá àfọgbọ́n sí àti ìfẹ́ ọmọ ènìyàn. Mo kí gbogbo ilé, mo kí gbogbo ilé o. Mo kí gbogbo ilé. Mo bá ẹ̀gbọ́n mi ààfin kan náà, aláàfin kan báyìí náà bí báyìí ní South Africa o. Ààfin aláàfin kan náà ní South Africa, ó dúdú bí kóró sí, ṣùgbọ́n ààfin là ń pè mí báyìí. Akin ààfin là ń pè mí báyìí. So ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ, mo kì í yà síbẹ̀ ni. Sẹ́rí olóòtú, mo ti sọ nǹkan kan lórí autopsy yẹn wípé n ò ṣe anything because kò sí proof, kò sí anybody like ohun tí ẹ̀gbọ́n mi sọ, ààfin ẹ̀gbọ́n mi ààfin tí wọ́n tún sọ lálẹ́ yìí pé kí bàbá Mohbad kọ́ lọ́wọ́ pé gbogbo sample tí ibi tí wọ́n ní wọ́n rí kinní yẹn, ibi tí wọ́n gun ni. Mo sọ kinní yẹn fún yín olóòtú, ẹ jẹ́ àjọ wò ó. Wọ́n ní wọ́n bá jọ wò gúngún ló ń gùn. Wọn ò ṣe anything lórí òkú yẹn, wọ́n kẹ́ abandon rẹ̀ ni síbi tó wà ní. Sẹ́rí, èmi believe pé tí wọ́n bá ṣe autopsy yẹn, sample yẹn tí wọ́n mú, wọ́n á sọ bí tí wọ́n ti mú. Sẹ́rí, ìkankan ṣẹlẹ̀ níbí báyìí ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá níbí báyìí, wọ́n ní gbogbo ẹ̀yà ara wa lọ́wọ́ níbi lórí picture police report. If anything, ìpé bóyá ẹja àtẹ̀yẹn á níbo ni side ibo ni, wọ́n á fi síbẹ̀, wọ́n á sákò ẹ̀, wọ́n á fi gbogbo ẹ̀ síbẹ̀. Kò sí anything. Ìgbà tí mo rántí ẹnìkan tó kú níbí báyìí, wọ́n fẹ́ gbókò ẹ̀ wá sílé, wọ́n lọ ṣe autopsy ẹ̀, wọ́n la inú ẹ̀. Ìgbà tí wọ́n la àyà ẹ̀, wọ́n fi hàn wá pé àyà ni wọ́n kọ́ ti là. Ìgbà tó sì wò tó ń discover, wọ́n ní wọ́n fún ní poison. So ti yé sá. So ni mo fi ń tẹnu mọ́ ipe wọn ò ṣe kíní because wọ́n gbé pépà yẹn wá. Ìgbà tó ń fẹ́ ṣe kíní ẹ̀, ìyàwó ẹ̀ sign àti àbúrò ẹ̀, wọ́n sign sí pépà yẹn. Witness méjì tàbí mẹ́ta ni mi ìrántí dáadáa mọ́, ó ti pẹ́ díẹ̀. So wọ́n ṣe kíní yẹn. So tí bàbá Mohbad ṣé mo gbogbo ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, daddy Mohbad gan ò rán kò wọn ò wà in good form nígbà yẹn tí wọ́n ní wọ́n ti sọ tọ́sí wọ́n ṣe gbà. Nísìnyí bàbá Mohbad lè lò sọ fún wa pé I didn't sign anything with police. Mo rántí of recent, ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ọ̀sẹ̀ yìí náà ni ẹnìkan fẹ́ ṣe blood test, wọ́n ya drawing ọwọ́, wọ́n ya gbogbo ẹ̀. Níbo ni wọ́n ti mú ẹ̀jẹ̀ yẹn? Ọwọ́ ọ̀tún àbọ̀wọ́ sí, wọ́n yà síbẹ̀, wọ́n sákò ẹ̀. Ibi tí wọ́n ti mú, orí ìkẹ́ ni wọ́n ti mú, wọ́n sì gbogbo ẹ̀ síbẹ̀. Blood test ni mo ń sọ yẹn o, kátó àpè autopsy tá à ń sọ. Sẹ́rí kìíní yẹn olóòtú, n ò ṣe anything. Ẹ má jà tanra wa, wọ́n ń tàn wá ni. Sẹ́wọ̀n pé wọ́n tún sọ̀rọ̀ lórí CCTV camera wípé Mohbad máa ní app yẹn lórí fóònù ẹ̀. Ọ̀dà pé nìkan pè lágbóyá láti Outside country, outside Nigeria lẹ́ni ẹ ti pè, tó ní bóyá Nigeria lẹ́ni ẹ wà ní, I don't know, bóyá UK or I don't know. Daddy nìkan sọ̀rọ̀ pé bó ṣe wà yẹn pé celebrity ni, ó máa ní app ẹ̀ lórí fóònù ẹ̀. Kíní yẹn ni Wùmí mú, ó wà lórí fóònù ẹ̀ because ó fẹ́ wo ohun tó fẹ́ tó ń ṣẹlẹ̀, ó fẹ́ wo ohun tó fẹ́ ṣẹlẹ̀. Wùmí mọ̀ pé app yẹn wà lórí fóònù ẹ̀ tó fi monitor inú ilé, tó fi mọ everything ní Wùmí fi mú fóònù yẹn pamọ́. So yẹ yín, fóònù yẹn, wọ́n mú fóònù yẹn pamọ́ ni because iPhone ni kíní ẹ̀ máa ní fóònù yẹn máa jẹ́ ọ̀ ní iPhone ṣá. Kíní ẹ̀ application wà ń bẹ̀ tí o bá fẹ́ máa wo kámẹ́rà, tí o bá fẹ́ máa wo monitor kámẹ́rà tó wà nulẹ̀, monitor máa wà nulẹ̀. Tí o bá fẹ́ máa wo monitor yẹn, tó bá wà lórí bẹ́ẹ̀dì ẹ̀gẹ́, ó máa máa wò. Tó bá wà anywhere tó bá lọ, ó máa máa wò. So ti yé. So ibi tí mò ń lọ ni pé kíní méjèèjì yẹn, app yẹn wà lórí fóònù ẹ̀, ìyàwó ẹ̀ mú pamọ́ ni. Autopsy yẹn, wọn ò ṣe anything. Ẹ bá wa pé ẹ pé bàbá tàbí ẹ̀gbọ́n, bóyá àbúrò bàbá Mohbad ní or something like that, or lọ́ọ̀yà jẹ́, ẹ lè bè lọ́wọ́ lọ́ọ̀yà jẹ́ apá ẹ̀ẹ́dọ́gbọ́n bè lọ́wọ́ lọ́ọ̀yà ipe sí lóòótọ́ ni wọ́n ṣe kínní àbí wọn ò ṣe, tí wọ́n sáyìn àbí wọn sáyìn rẹ̀, wọ́n á lè sọ fún wa. Olóòtú, ẹ bá ẹ ṣe findings yẹn fún wa, ẹ̀yin náà máa rí i pé kínní yẹn, wọn ò ṣe anything. Kò jù bẹ́ẹ̀ lọ, ó dàrọ.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, kájẹ́ òkú kájẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
Iṣẹ́ o, iṣẹ́ takuntakun o.
Ètò tí kò ní lọ́gbọ́n.
Hello, Alhaji Hamzat Quadri, ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ takuntakun o. Ayé bọ̀bọ̀, ẹ kú iṣẹ́ ọpọlọ o. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ o. Ọpọlọ yóò ní dàrú o. Gbogbo QH radio member, ẹ kú àìfọmọ èèyàn ṣe o. Àmọ̀ràn tèmi lè fún Sunday Ìgbòho, òòṣà owó baba dami, ni wípé ìfura òun loògùn àgbà. Gbogbo ẹni tó bá ń sún wọn lọ́wọ́lọ́wọ́ báyìí nìkan mọ bọ́n ṣe máa máa ṣe pẹ̀lú wọn o, torí ọ̀pọ̀ aláǹgbá ló dẹnu délẹ̀, àmọ́ ètí ń rún wọn. Àwọn èèyàn míì máa wà níbẹ̀ tó máa máa ṣe ámì, tó máa wá síbẹ̀ láti wá máa ṣe ámì fún àwọn tó wà ń ta. Wọ́n ní ìjà wà, ìjà ò sí, always guiding. Kàn ṣọ́ra púpọ̀ o, kàn ṣọ́ra gidigidi gan o. Wọ́n ṣọ́ra pẹ̀lú wọn o, Ọlọ́run á máa bá a darí wọn o. A dúpẹ́ pé wọ́n lọ láyọ̀, wọ́n bọ̀ láyọ̀ o. Wọ́n lọ, a dúpẹ́ pé kì í ṣòkú wọn náà gbé wá padà sí Nàìjíríà o. Gbogbo àwa ọmọ Nàìjíríà, inú wa dùn, ayọ̀ wa kún. Àmọ́ pé lásìkò tán dé yìí, àwọn ará Gàngàn wá súnra kìdí ẹ̀ o. Wọ́n dẹ̀ kó àṣẹ ìdè màmá wọn o, ẹ̀yìn òkú á dà o. Àmọ̀ràn tèmi ni pé kán ṣọ́ra, kán ṣọ́ra gidigidi gidi gan, kán ṣọ́ra, ṣọ́ra o, mọ ibi tán máa rìn sí o. Ẹ ṣé o, ó dàbọ̀ bá.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, kájẹ́ òkú kájẹ́ o. QH Radio ń ṣe
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Kápọ̀lọ́.
Àní ṣìṣe o. Ọ̀rọ̀ Alhaji Quadri, a kú iṣẹ́ takuntakun o. Àní ṣìṣe o. Iṣẹ́ yóò ní jóná o. Mo dẹ̀ kí àwa àwọn ẹgbẹ́ mọ́ QH Radio wa family, àwa ẹbí aláyọ̀ o, mo kí gbogbo wa o. Ẹ ṣé, ẹ kú ìrànlọ́wọ́ brọ́dà wa ọjọ́ sí tí bàbá Mohbad tán ló ń kọrin. Ẹni tó bá ní nǹkan tó ń ṣe pé kò dùn ẹnikẹ́ni yẹn, kó gba bàtà tó wà lẹ́sẹ̀ bàbá Mohbad kó wọ̀. Kò sẹ́ni tí ikú ọmọ yẹn dùn tó bàbá yẹn. Ifun àwa tá a mọ̀, ojoojúmọ́ là ń sunkún. Bẹ́ẹ̀ bá rí fọ́tò ọmọ yẹn bá omi máa jábọ́ lójú yìí ni. Ta lòun àti bàbá Mohbad jọ ń sùn sórí bẹ́ẹ̀dì lálálẹ́? Ta ló mọ ẹkún tó ń sun, tó ń sun, tó ń sun, tó fi ń sùn, tó fi ń jí lójoojúmọ́? Torí pé jáde ó rẹ́rìn pé kó má kú dànù pí. Ẹ wá ní ó rẹ́rìn, ó ń kọrin. Ṣé tó máa téèyàn máa ń kọrin, èèyàn máa ń sun ẹkún ni? Gbogbo ohun tí bàbá yẹn ṣe, kò sí tó ṣe tó sì ṣe o. Ó ṣe ìwọ̀nba tọ́lọ̀. Ta ló gbàdúrà pé kí àgbẹ́kẹ̀lé òun kó dẹ̀ parẹ́ mọ́ òun lójú? Àgbẹ́kẹ̀lé ẹ̀ lọ́mọ yẹn, ó ti rí pọ́mọ yẹn, ọmọ yìí ló máa ṣe báyìí fún mi o, òun ló máa ṣe tibí fún òun ló máa ṣe tọ̀hún. Ẹ̀dẹ̀ gé mọ́ lójú lójijì. Ó ti sunkún sunkún, kò sẹ́ni tó rí. Ó tún jáde, ó ń kọrin ìsìn, ẹ bẹ̀rẹ̀ sí ń gbé kiri. Ẹ jẹ́ ó kọrin tọ́hún tó ṣe nǹkan tó ṣe ò burú o. Òun ló mọ nǹkan tó fi ń gbé kúrò láyà ẹ̀. Bẹ́ẹ̀ kò sẹ́ni tó ń bá wọnú yàrá lóru tó ń bá sùn. Kò sí kó wọnú yàrá, wọn máa sunkún sùn, wọn máa sunkún jí ni bàbá tẹ̀ ń wò yẹn. Bẹ́ẹ̀ torí pé ó jáde, ó rẹ́rìn, ẹ̀rín táwọn ayára rí yẹn sì ló ń bí aráyé nínú. Ọlọ́run máa fún wa ní justice lágbára Ọlọ́run. Ẹ ṣé, ó dàbọ̀.
Asalaamu alaikum warahmatulahi wabarakatuh. Aláàjì, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́ mọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ àgbéga, ojúmọ́ àdùnnú, ojúmọ́ àfàyàbalẹ̀, ojúmọ́ ẹ̀mí gígùn náà ní ó jẹ́ fóníkálukú wa o. Ọlọ́run sì fi jẹ àwọn òkú wa lórí ọ̀sá àbọ̀ wọn ló ṣe sàárè wọn lábàtà àlìjánà. Kò ní fi kú tó yá fi pa wá náà nísìnyí o. Ọlọ́run ò sì ní jẹ́ ká tẹ́nítì kà lọ́dọ̀. Nípa ọ̀rọ̀ Mohbad, èmi mi yìí láǹfààní àti fóònù mo máa ń gbé kalẹ̀ ni náà ni mi ò bá fi parapọ̀ mọ́ yín lérí ètò yẹn, torí mo máa ń gbọ́, bó bá ti yá mo máa ń gbọ́, mo máa ń gbọ́ gbogbo ẹ̀bí ṣe ń lọ. Ẹ kú ọrùn èèyàn, ẹ kú àfọmọ ènìyàn ṣe, ẹ kú àfiwéra wò, àtàwọn ìyá gbogbo tó wà lórí ètò yẹn pápátá, gbogbo wọn ni mo kí o látòkè délẹ̀. Ìdáyà kan sí, ìdáyà kan sí o, gbogbo wọn ni mo kí. À ń gbọ́ ohun tó ní kálukú ń sọ, kán kú ọ̀rọ̀ ọmọ, kán kú ọ̀rọ̀ ọmọ, kán kú àfiwéra wò, kán kú kó bá lè da. Ọlọ́run ó tètò ọwọ́ ẹ̀ fún wa. Ọlọ́run ó tuntun sọ, Ọlọ́run ò ní jẹ́ ká tẹ́ní tìkà lọ́dọ̀. Mohbad ó tẹ́ní tìkà lọ́dọ̀ ni. Ó ń pa á, ń sọ lọ́rọ̀, ń sọ lówe lówe, àmọ́ kò sálákìyèsí kan lẹ́gbẹ̀ẹ́ ìyá tí ó tún wà lẹ́gbẹ̀ẹ́ tí ó máa ní àkíyèsí pé ohun tọ́mọ yìí sọ yìí, tí ó máa ronú wò sí ọgbọ́n wo la lè dá sí kinní ìtọ́mọ yìí sọ yìí. Ó ti lè má bọ́ ọmọ ẹ̀ pápá sọ kankan, kóun náà kó ké gbàjarè gbà ọ̀nà tí ó ké gbàjarè gbà pé dákun ẹ gbà mí o, ọmọ mi máa ń sọ nǹkan báyìí, máa ń sọ nǹkan báyìí o, kí lẹ lè bá mi rí ṣe sí o, tógo ẹ̀ ò ní fi parẹ́ o. Àmọ́ Mohbad ó tẹ́ ní tìkà lọ́dọ̀ ni, ìkà ló fi ṣèyá, ìkà ló fi ṣèyá. Ó tún wá fi eléyìí burúkú fi ṣèyàwó. Kì í kúkú ń ṣèyàwó ẹ̀ náà pápá tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí ta ṣe ń gbọ́, kì í ṣèyàwó ẹ̀ náà. Ohun tán fẹ́ ṣe fún náà ni wọ́n fẹ́ ṣe. Wùmí ò wá fún pé ó fẹ́ fẹ́ Mohbad, ohun tó wá fún náà ló wá ṣe yẹn. Nǹkan tó wá fún, wọ́n fẹ́ wá pa á ni náà ni Wùmí wá ṣe, ohun tó wá ṣe náà ni. Tó bá ti ní nǹkan tí nǹkan yẹn ti pọ̀ díẹ̀, wọ́n fẹ́ dáwọ́ tẹ̀ kí wọ́n á pa kó bá lè fi jogún nǹkan yẹn. Kò ní kankan tó wá ṣe, ohun tó wá ṣe náà nìyí. Ohun tí mo fẹ́ sọ fún yín tá à ń gbọ́ tẹ̀ ń sọ lẹ́yìn ètò ni pé Ẹ lè bá mi ṣí ẹ̀ fún àwọn ẹni tó wà lẹ́yìn ètò pápá ohun tí mo sọ yìí. Tí mo bá sì sọ òun tó ọmọ kékeré lèmi. Ẹ̀rí bàbá Mohbad abẹ́ ló ẹbẹ́ bí ó bá jẹ́ pọ́n fẹ́ máa gbọ́ yín lórí rédíò ló fẹ́ fi lọ́ọ́ ṣe tẹ́ẹ̀sì yẹn ni, kí wọ́n pe bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà, kí wọ́n tètè lọ́ọ́ ṣe é, torí wọ́n náà bí tán gbòkú Mohbad sí yẹn kò sí ná, kò sí gbá, kò sáwa kà ń gbọ́ oríṣiríṣiríṣiríṣi ni, oríṣiríṣi là ń gbọ́. Ká bá lè fi rí rìsọ́ọ̀tì tó dáa, kí wọ́n tètè lọ́ọ́ ṣe kinní yẹn sí ọwọ́, kó má jẹ́ pé àwọn ẹni yẹn wọ́n ń gbé òkú yẹn síbẹ̀ láti gbé kí nǹkan gbogbo kó ti bàjẹ́, kí wọ́n lè rí nǹkan yẹn ṣe. Ọgbọ́n tí wọ́n ń dá náà ni. Àwa láborí ọ̀tá lágbára Ọlọ́run. Ọ̀tá ò ní borí wa, àwa láborí wọn. Àbòsí kò lọ títí, àbòsí ò lọ títí. Bí wọ́n bá sì lọ lógún ọdún, òtítọ́ ìṣẹ́jú ni, mínítì ìṣẹ́jú ó fi ba ní òfin yálẹ̀ gbọ̀ngàdà. Ẹ̀rí Ọlọ́run ó lákìyèsí gbogbo wa. Àní fara sínú kú o, àní fara sínú kú, àní tẹ́nítì kà lọ́dọ̀, àní tẹ́nítì kà lọ́dọ̀ o. Náà mo ní tí mo rí tí mo fẹ́ sọ, mímí yìí lè sọ̀rọ̀ púpọ̀. Ẹ̀rí òní ó dà fún gbogbo wa o. Wàsálàmù alẹ́kùn warahmatulahi wabarakatuh. Mo tún padà wálẹ̀ kan sí alábòsí.
Hello, Alhaji Hamzat, ṣàlàáfíà ni. Ìkan lára àwọn tó máa ń wo rédíò yín ní orí YouTube ni mí. Ẹ kú gbogbo ètò fún Justice for Mohbad yìí. Ẹ kú gbogbo àdúrótì. Mo ní contribution kan láti ṣe ni. Ẹ má bínú, time tí mo fi ń send note, ibi iṣẹ́ ni mo wà. Contribution tèmi máa yàtọ̀ díẹ̀, but ó máa wà useful fún àwọn legal team yẹn. Ó máa wà useful because gbogbo bí gbogbo kìíní yẹn ṣe ń lọ, mo follow ẹ̀. Justice yẹn náà ni èmi náà wà fún. Everybody dẹ̀ mọ̀ pé of course wọ́n pa bọ̀bọ̀ Mohbad yẹn. Kò dẹ̀ yẹ kówọn ọ̀dọ́ wa máa kú. Nǹkan tí mo wá pick nísìn tó wá sí mind mi from gbogbo bí mo ti ṣe ń gbọ́ gbogbo kinní yẹn káàkiri. Number one, anger issue ó wà nínú relationship yẹn. Àtọkọ àtìyàwó wọ́n ní anger problem. Èèyàn méjì tó bá dẹ̀ ní anger problem tó bá wà nínú relationship, ó yẹ kán pín ní, kò wà healthy. Number two, ibi tí wọ́n ti ń lo antipsychotic medication fún Mohbad yẹn, tí Kàrímọ́ ìyàwó ẹ̀gbọ́n Wùnmí tó ń prescribe antipsychotic medication yẹn, perhaps kó ba lè máa help ẹ àti máa calm anger ẹ̀ down ni, but it is a very wrong channel láti ṣe. Téèyàn bá ní anger problem àbí ẹ notice pé ó ní sign of àwọn behavioural problem tí ò ṣe manage, ọ̀dọ̀ medical doctor, psychiatrist ló yẹ kó lọ. And most of it náà, ó lè má jẹ́ medication ló máa fún wọn, ó lè jẹ́ therapy ló máa máa ṣe. Wọ́n á máa fún ní àwọn system tó máa máa lò, wọ́n á fún láwọn means tó lè fi máa release anger ẹ̀. Wọ́n lè fi sórí àwọn exercise, wọ́n lè fi sórí àwọn therapy, communication. Ó lè jẹ́ kó máa sáré, kó máa walk, kó máa lọ fún sport, àbí kó máa bá àwọn èèyàn tó mọ̀ pé tóun bá ń bá wọn sọ̀rọ̀, wọ́n mọ àwọn psychiatrist mọ what to do. Kì í ṣe gbogbo ẹ̀ ní medication. Òun làwọn yẹn ṣe ń kó oògùn fún ìyẹn èjì. Then the other thing tí mo tún fẹ́ sọ ni pé irú àwọn ọmọ tó bá ti rí bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ó yẹ kí wọ́n pick ìyàwó fún ni. Mi ò mọ Mohbad rí o, mo kàn Sọ fún kan ẹ̀mọ́ mi kàn give opinion from another angle, màá dẹ̀ land síbi tó ti máa help àwọn legal team yẹn. Ìyàwó tó ní sùúrù gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ló yẹ kí irú ẹni tó bá jẹ́ pé ó ṣe kinní bẹ́ẹ̀ yẹn kó fẹ́. Now, everybody dẹ̀ ti rí pé Wùnmí yẹn kò ń ṣe onísùúrù. Now, angle tó ti máa useful fáwọn legal team yẹn ni wípé ọmọ yẹn lè fẹ́ lo anger àti aggression, pé Mohbad wà aggressive, pé ó ní anger problem. Ó lè fẹ́ lò pé self defence ni nǹkan tó ń ṣe, bóyá ló fi lead sí nǹkan tó ṣẹlẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé anything self defence, ó máa ń difficult àti prove. So àwọn legal team yẹn, wọ́n gbọ́dọ̀ wo angle ibi anger issue yẹn àti self defence, because ṣe mọ̀ pé àwọn voice note kan ti wà níta níbi tí Mohbad ti ń sọ̀rọ̀, tó ti ń bá lady yẹn sọ̀rọ̀. Ẹ bá notice, girl yẹn dákẹ́ nínú voice note yẹn. Mohbad dẹ̀ ń béèrè pé ẹ níbo ni voice iCloud mi wà, níbo ni fóònù mi wà, oògùn máa pa ẹ́ ni, kíní kan máa ṣe ẹ́ ni, tó ti show pé relationship yẹn wà toxic. So àwọn legal team yẹn, wọ́n gbọ́dọ̀ tighten defence wọn ní area ibi anger issue, anger management, behavioural issue, aggressiveness, mental health, pé òun wá ṣe self defence yẹn wọn.
Ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, ǹjẹ́ ká máa sọ fún yín wípé ní abala people's opinion fún ti alẹ́ yìí, a ní rí jù bẹ́ẹ̀ lọ. Ìyókù eré gbogbo àti gbogbo eré, ẹ jẹ́ ká tún sọ di ọ̀la lágbára Ọlọ́run. Títí ọ̀la náà táwọn amú àkọ́tún wá báyìí tí ní tòótọ́ Quadri Hamzat, ẹ ṣé gan ni tí ẹ ń gbọ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.